Wọ́n láwọn máa ń ṣe wàlímà. Ìhà wo lẹ̀sìn Islam kọ sí? Islam ò fara mẹ́tànjẹ. Ẹ̀tànjẹ ni wàlímà bá dé. Ẹ sì mọ̀ pé àwọn Yorùbá fẹ́ràn ẹ̀tànjẹ díẹ̀. Nínú la sọ pé ńgbà tí ẹ̀tànjẹ ń bọ̀ wálé ayé, àwùjọ Yorùbá ń bàálù rẹ̀ sọ̀sì. Wọ́n fẹ́ràn arọ́bàjẹ́. Ọmọ tí ọmọ kankan, ọmọ tí ọ̀dá kankan máa ń ná Al-Qur'an, ẹ lè fẹ́ ṣe wàlímà.
Ẹ káàbọ̀ sórí channel mi. Tí a ò bá ti subscribe sí channel yìí, tẹ́ pé gbà àkọ́kọ́ tí à ń wo fọ́nrán mi nìyí, fíìmù tọ́wọ́ ẹ̀ ń wò yìí gangan, ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ rẹ̀, a rí tí wọ́n kọ subscribe sí, ẹ jẹ́ ká fi kà tẹ́, yóò paradà, yóò di subscribed. A wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn lórí. Aago yẹn á pín sí mẹ́ta, á wá tò wá látòkè. Èyí tó wà lókè rẹ̀ gangan oníkẹtẹ̀ tí wọ́n kọnú rẹ̀ ní dúdú tàbí funfun, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìyẹn ni wípé ní kété tí àwọn fídíò wa bá ti ń jáde sórí YouTube, tá a wà lórí live, tá à ń gbé short jáde, ẹ̀yin ni àkọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣe gan. Ẹlẹ́ẹ̀kejì ni wípé mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, tí a bá ṣalábàápàdé fíìmù tuntun mo bá gbé jáde tàbí ẹni fíìmù tá a bá ń wò, tá a bá wá wò tán ní channel mi, ẹ jẹ́ ká tún lọ sẹ́yìn, èyí tó tẹ̀lé lẹ́yìn èyí tó tẹ̀lé, èyí tó tẹ̀lé, ẹ jẹ́ ká tún wò lọ. Á wá rí wípé fíìmù tuntun tá ẹsẹ̀ wò yẹn yóò wá nítumọ̀ sí wa dáadáa, nítorí pé sísẹ̀ǹtẹ̀lé làwọn fídíò tí mò ń ṣe bọ̀. Èmi dẹ̀ ń ṣe láti wí pé ká fi rọ́gbọ́n kọ́ káyé làákà ìmú ń bẹ̀, kí ilé ayé wa kó tòrò, kọ́lọ́n kó má ba ilẹ̀ Yorùbá jẹ́. Dẹ̀ mo tún fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan. Tí a bá rá àwọn fídíò kan tí wọ́n kọ members only sí, ẹ dákun, má bínú torí Ọlọ́run wa, tí wọ́n kọ members only. Gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ, àwọn fọ́nrán kan wà tó bá members only jáde. Àwọn fọ́nrán yìí ń túmọ̀ sí wípé àwọn tó bá darapọ̀ mọ́ iléeṣẹ́ Master BCM TV, tí wọ́n darapọ̀ mọ́ membership, àwọn nìkan ni wọ́n ní orí ọ̀fẹ́ láti wo irú fọ́nrán bẹ́ẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run ọba. Èyí tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ ní tí mo kàn ń sọ fún yín, mo bẹ̀ yẹn, má bínú, ẹ̀bi mi ni. Ṣùgbọ́n mo ti ń sọ sẹ́yìn náà bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo rántí sọ tí mo ń sọ jáde wípé ká join membership. Tá bá join membership, àwọn fídíò tó bá bá àbí short tàbí live tó bá bá membership jáde, á lè ní orí ọ̀fẹ́ láti wò wọ́n, á lè ní orí ọ̀fẹ́ láti comment, láti share, láti dá sétò, láti pèsè orí ètò. Ìyẹn nìyẹn. So ẹ jẹ́ ká ṣe nítorí Ọlọ́run ọba. Membership yẹn, èló náà ni, kì í ṣe owó tó gara lọ títí. Tabalẹ̀ tí wọ́n á gbé yẹ̀wò náà, bá tún wọ abẹ́ fídíò yàrá tí wọ́n kọ like, dislike, save, remix, wọ́n tún kọ thanks, THANKS. Ìyẹn ni wípé lábẹ́ fídíò gangan, tẹ́ bá yẹ̀rì tí wọ́n kọ thanks, tẹ́ bá fi kà tẹ̀, yóò wá gbé wa lọ sí next page, yóò gbé àwọn options owó kan jáde. Ìyẹn ni wípé iye tí ẹ bá ní lágbára láti fi ran iléeṣẹ́ Master BCM TV lọ́wọ́, ìyẹn ṣe túláàsì, kì í ṣe dandan. Tẹ̀ǹ tó bá wù ní, bí ó bá wù yàn, ẹ̀wù ẹ̀ sọjú nù kó ẹgbẹ́ gbójú kò ń bẹ̀. So mo kí gbogbo wa, ẹ kú àbọ̀ padà, ẹ kú àbọ̀ padà sórí ètò. Mo kí gbogbo wa lápapọ̀ wípé a kú àwẹ̀. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ rẹ̀, àwa mùsùlùmí, ẹ̀mí wa náà ló máa parí rẹ̀. Àwa tá a yẹ̀yẹ́ Kìrìsìtẹ́nì náà, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ Lẹ́ǹtì, ẹ̀mí wa náà ló máa parí rẹ̀. Àwọn oníṣẹ̀ṣe náà, Ọlọ́run ọba fún gbogbo wa ní àlàáfíà, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe, kí n tó tẹ̀síwájú náà, mo kí gbogbo àwọn lọ́balọ́ba wa, àwọn orí adé ọ̀run lẹ̀kẹ̀, mo kí gbogbo wọn pátápátá, látòrí Ọ̀ọ̀ni, bàbá Ọ̀nìrìṣà, bàbá wa ọba tilé Ifẹ̀, mo kí wọn káàkiri gbogbo àwọn ọba yòókù pátápátá nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn mùsùlùmí lápapọ̀, gbogbo àwọn àfá, mo kí gbogbo àwọn pásítọ̀, gbogbo àwọn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo abaláwo, gbogbo àwọn oníṣẹ̀ṣe, mo kí gbogbo wa lápapọ̀, torí wípé ètò tèmi, ètò Yorùbá ni, bí Yorùbá ó ṣe tòrò ilẹ̀ Yorùbá. A dẹ̀ rí i pé gbogbo àwọn ẹ̀sìn yìí ńlọ́wọ́ combine nílẹ̀ Yorùbá. A lè fi kan sakọ sí kan, a sì lè gbé kan gorí kan. Òun kálukú ló dá dúró, mẹ́ẹ̀ta dá dúró lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, tó lè láwọn tó ń sìn tó ń ṣe é. Ilẹ̀ Yorùbá náà dẹ̀ la wà, Yorùbá náà ni gbogbo wa. Ìdí nìyẹn tẹ́mi fi gbé àṣà bá ń pè ètò tèmi lórí ètò Yorùbá. Tá bá ń sọ̀rọ̀ nípa àṣẹ̀ṣe lórí ètò yìí, mi ò jáyò pa. Tá bá ń sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì, mi ò jáyò pa. Tá bá ń sọ̀rọ̀ nípa mùsùlùmí, ẹ̀sìn Islam, mi ò jáyò pa. Tá bá sì sọ̀rọ̀ nípa àwọn ọmọ Yorùbá náà ló kọ́ ń báyìí gbogbo wa papọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a fi ń jà raburabu láti fi jẹ́ pé Kí àlàáfíà, àlàáfíà tó pé, àlàáfíà tó péye kó wọ ilẹ̀ Yorùbá, kó má kúrò mọ́ títí láéláé. Àmín àṣẹ. A kú àbọ̀. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ, a máa wá, a máa sọ fúnra wa. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún wa ni wípé bí nǹkan bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ àwọn àáfàá wa, bí nǹkan bá ṣe ń lọ, àwọn nǹkan tá a bá rí tí bá ń jẹ́ àjèjì, àwọn nǹkan tá a bá rí tí ń jẹ́ ohun ìyàlẹ́nu, àbáwọn nǹkan tá a rí tó jẹ́ wípé kò yẹ kí tí àwọn ọmọ aráyé ọmọ gbélé yìí o, tàbí bí a bá ti rí tí àwọn kan nu wọn ti ń ṣe bí alákatakítí, a máa gbé gbogbo ẹ̀ jáde, a sì máa fún wa nímọ̀ràn, a máa gbà wọ́n níyànjú kún ó ṣe dáadáa torí pé àáfàá wa ò ní wọ́n jẹ́. A sì lè lajúlẹ̀ ká máa wò wọ́n kó fi kó wa lọ sí, kó fi kó wa wọgbó. Mímbá tí wàá ń sọ̀rọ̀ wọn náà láì da, àárọ̀ mọ́ ta wá, àárọ̀ mọ́ ta wá gan. Ìyí nìyẹn tá a fi ń gbé jáde, tá a fi ń gbé jáde wípé kí ohun gbogbo kó lọ létòlétò, kó lọ wọ́rọ́wọ́rọ́, kí wọ́n sì bá wa ṣètò yẹn bó ti tọ́, bó ti yẹ, kí dájọ́ òdodo, kí òtítọ́ kódodo kó wà nílẹ̀ Yorùbá. A kú àbọ̀ padà sórí channel mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní òní yìí, ọ̀rọ̀ mẹ́ta tàbí mẹ́rin ni òun la fẹ́ yànnàná. Kí Ọlọ́run bá kó fún wa lágbára, kó fún wa ní agbára, kó fún wa lọ́pọlọ ìmọ̀ àtìmọ̀ láti bẹ̀rẹ̀ ètò náà, láti gbé kalẹ̀ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ títí tá ó fi parí rẹ̀. Mẹ́ta, ọ̀rọ̀ mẹ́ta la fẹ́ sọ̀rọ̀ lé lórí tàbí mẹ́rin. Àkọ́kọ́ ni wàlímà nínú ẹ̀sìn Islam fún àwọn ọmọ tó ń kéwú. Wàlímà, wàlímà, kí ni wọ́n ń pè ní wàlímà? Ó dàbí téèyàn bá kéwú dáàyè kan, wọ́n ní yóò pa, yóò sè ẹ̀wà lọ́lé kéwú, yóò dáná fáwọn ọmọ ilé kéwú, àwọn pa àwọn afáà tí wọ́n jọ gba kéwú fún wọn káàkiri, wọ́n sì wòlímà káàkiri, wọ́n máa ka kéwú káàkiri àdúgbò táyà máa fún wọn lówó. Ìyẹn àkọ́kọ́. Tó bá tún kà dáàyè kan, wọ́n tún ní yóò padìẹ, yóò tún padìẹ, yóò ṣe lọlé kéwú. Tó bá ṣe lọlé kéwú, yóò tún dáná sí i, wọ́n ó pè àwọn òbí rẹ̀ náà wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀. Ó sá ti yé àwọn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì náà tó súnmọ́ àwọn mùsùlùmí, ó ti yé wọn dáadáa. Tó bá tún débì kan, yóò tún kan ti òbúkọ, yóò tún pa òbúkọ, yóò tún gbé lọlé àfáà tí wọ́n ó ṣe, tí wọ́n ó ṣe gbogbo ẹ̀, tí wọ́n tún dáná rẹpẹtẹ, tí wọ́n tún ṣe wòlímọ̀. Tó bá tún débi tàgbó náà, wọ́n tún ṣe wòlímọ̀ náà. Tó bá tún débi pé yóò tún ṣègbéyàwó, wọ́n tún ṣe wòlímọ̀ ti màálù náà fún ìgbéyàwó. Àti ń ṣe kínní yìí ọjọ́ ti pẹ́, kó fẹ́ẹ̀ lè pé mi dé bá a láyé ni, mo dé bá a láyé ni. Ìdí tá a fi ń ṣe gan kò yé mi. Ṣùgbọ́n mo wá rí fọ́nrán kan tí àáfàá kan gbé jáde wípé ìtànjẹ ni wàlímọ̀ nínú ẹ̀sìn Islam. Wọ́n ní ìtànjẹ pátápátá ni. Àbí ẹ̀gbọ́n tí mo sọ ni, wọ́n ní wòlímọ̀ táwọn àáfàá máa ń ṣe fáwọn ọmọ kéwù yẹn wípé ìtànjẹ ńláńlá ni, wípé kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀ nínú ètò nínú Àlùkùránì rárá. Wọ́n ní kò sí ntọ́jọ́ nínú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n àwa Yorùbá wọ́n lá fẹ́ràn ìtànjẹ, wọ́n lá fẹ́ràn ìtànjẹ. Ìtànjẹ yìí gangan a tún wá ṣe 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 ṣe, a tún fi ṣe dínú ẹ̀sìn Islam. Ìtànjẹ yìí a ṣe ṣe débi wípé a ṣe dénú ẹ̀sìn Islam, a tún gbé wọnú ẹ̀sìn Islam. Wọ́n dàbí tá a fà yẹn sọ dé pé ìtànjẹ ìgbà tí ń bọ̀ látọ̀run, wọ́n dàbí ẹni pẹ́rù plé rẹ̀. Ilẹ̀ Yorùbá gangan inú ti pilẹ̀. Ó wá jẹ́ wípé àwọn tí ò sí ń bẹ̀, tí ò rí bẹ́ẹ̀, tí ò rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bá fàáyé ṣe ń sọ kalẹ̀ wípé à ń fi ń kún ẹ̀sìn Islam, à fi ń kún kéwú, wípé kò sí ń tọ́jọ́ mọ́ wàlímà rárá, wọ́n ní kò sí ń tọ́jọ́. So ìyẹn ló rú mi lójú, ó rú mi lójú gbà mo rí i. Kódà wáyé pé bírú èmi tí mi ò ka kéwú, gẹ́gẹ́ bí mo ti máa sọ fún yín wípé mi ń sọmọ kéwú, mi lè kí n ṣàfà. Irùngbọ̀n tí mo dá sí, mo kàn fi ṣe súnà Nabi Muhammad sallallahu alaihi wa sallam ni. Àwọn tó sì dìrọ̀ mọ́ irùngbọ̀n dídá sí, mo béèrè, àwọn àfa kọ̀ọ̀kan náà sì ń sọ tẹ́fi ń ṣe wáàsí, tẹ́mi náà ń gbọ́ wípé ìyẹn gbọ́dọ̀ jìnnà sí irọ́ pípa, ìyẹn gbọ́dọ̀ jìnnà sí ṣìnà, ìyẹn gbọ́dọ̀ jìnnà sí Ìdàlúrú, wọ́n sá ka àwọn nǹkan yẹn, mi ò lè rántí mọ́. Kí wọ́n sá máa ṣe dáadáa nínú ẹ̀kọ́, jẹ́ pé gbogbo òrìn èèyàn kọ́ jẹ́ pé tí Ọlọ́run ń fẹ́ òun ni èèyàn ń ṣe, èmi ẹ̀ kí èèyàn máa ṣe. So ti wòlímọ̀ tí mo wá ń wí yìí, ọjọ́ mi lójú fa, ọjọ́ mi lójú gan, ọjọ́ mi lójú. Kódà ní tí ìgbà àfà tó sọ rí láyé, mi ì tí ì gbọ́ àfà tó fi ṣe wáàsí rí pé wòlímọ̀ ò dáa. Kódà kí àáfàá kan àti àáfàá kan kó máa jà, kódà ibi tí mo rí i dé, tí àáfàá kan bá fẹ́ ṣe wòlímọ̀ lọ́la, kóun pẹ̀lú àáfàá kan jọ wá ní ìjà nínú ìkùnsí nínú, kó jẹ́ pé àwọn méjèèjì ń ṣe wáàsí, èmi ò tí ì gbọ́ rí kẹ́ni kò fi ṣe wáàsí wípé wòlímọ̀ tó fẹ́ ṣe lọ́la yẹn o, ìtànjẹ ló wà ń bẹ̀ o, kò sínú ẹ̀sìn Islam o. Kápá àáfàá méjì bá ń bára wọn jà, tọkàn wá fẹ́ ṣe wòlímọ̀ fáwọn ọmọ ńjọ́ kejì àbíjọ́ kẹta, kọ́rọ̀ yẹn wá wáyé. Sọ wá jẹ́ wípé àwọn tí ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn wáàsí tá à ń fetí gbọ́, àwọn ọ̀rọ̀ tá à ń fetí gbọ́, àwọn àṣesí tí à ń rí lọ́wọ́ àwọn àáfàá lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ń jẹ́ ohun ìyàlẹ́nu, ó ń jẹ́ ohun ìyàlẹ́nu, torí wípé íńtánẹ́ẹ̀tì yìí gangan, rí i pé mo ti sọ sẹ́yìn bí àwọn fọ́nrán kan wípé ayélujára yìí òun ló jẹ́ kí àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa tú sí wa lọ́wọ́. Ṣe mọ̀ pé ẹ àáfàá tó sọ wípé wòlímọ̀ ọ̀dà yìí, ẹ á wò fọ́nrán rẹ̀, àáfàá tó sọ pé wòlímọ̀ ọ̀dà yìí, tó bá jẹ́ wípé kò sí ayélujára ni, ibi ọba ti sọ náà ni ọmọ, ibi tó bá ti sọ iná ni ọmọ ìṣesí kó kálukú túká ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ṣùgbọ́n tí wọ́n bá ti gbé sórí ayélujára, ó wà ń bẹ̀ lọ títí láéláé ni, káàkiri àgbáyé, káàkiri orílẹ̀-èdè wọ́n sì ń wò, tó ń kálukú ọmọ wò. Ẹni tó mọ ìtumọ̀ rẹ̀ yóò wò, ẹni tí ó mọ ìtumọ̀ rẹ̀ yóò wò, ẹni tó jẹ́ lẹ́sìn Islam yóò wò, ẹni tó jẹ́ lẹ́sìn Kìrìsìtẹ́nì yóò wò, àwọn oníṣẹ̀ṣe yóò wò, oríṣiríṣi àwọn èèyàn ni ó máa wo fọ́nrán yẹn, tí ó wàá jẹ́ wípé kò lè tán lẹ̀. Àmì ọ̀dà lóde, àmì ọ̀kọ́pì rẹ̀ wọ́n fi pamọ́ títí láéláé. Gẹ́gẹ́ bí mo ti wá fi tí gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi tó jẹ́ kí n gbé wá sórí íńtánẹ́ẹ̀tì gangan ni wípé ṣé àwọn àáfàá wa yìí gangan, ṣé àlùkùránì kan náà kọ́ ni gbogbo wọn gbé dání ni? Ṣé tí àlùkùránì ṣẹ́yọ̀ kan? Torí àgbà tí wọ́n ti bí èmi tèmi ti ń gbọ́ wọn lálùkùránì oríṣi kan náà ló wà, pé kò pé méjì, kò pé mẹ́ta, kò pé mẹ́rin. Ibo ni àáfàá yẹn ti wá kà á nínú àlùkùránì táwọn yòókù ò fi rí látijọ́ yìí? Ṣebí wọn láwọn yẹn máa tọ kùránì láti bẹ̀rẹ̀ dópin, wọn lẹ́lòmíì lè tọ́ láàrin ọ̀sẹ̀ kan àbẹ́ àárín ọjọ́ 3 gan tí ó fi tọ́ láti bẹ̀rẹ̀ dópin, pálí tó pálí. Ṣé wọn wá tí àtàwọn ilé kéwú tí ń kọ́ ọmọ náà, ṣé wọn ò tí ì ka kéwú débẹ̀ kí wọ́n rí wípé wòlímọ̀ ṣíṣe ọ̀dà tí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá sì ń ṣe? Ilẹ̀ Haúsá ìmọ̀ bẹ̀bọ̀ tí ilẹ̀ Yorùbá yìí, ó dá mi lójú pé à ń ṣe wòlímọ̀. Kọ́dà àwọn ọmọ kéékèèké tí ò tí ì gbọ́n, ibi wọn bá bá a dé, wọn ni wọ́n ṣe wòlímọ̀ 10, wọ́n ṣe wòlímọ̀ kinní kan, wọ́n ṣe wòlímọ̀ kinní kan. Wọ́n ń ṣe fáwọn ọmọ kéékèèké gan tí wọn ò tí ì dá Àlùkùránì mọ̀, Àlùkùránì mọ̀ lọ títí. Ìlà àfáà yẹn wá ń sọ wípé ìtànjẹ leléyìí, ìtànjẹ ni, pé kò sínú ẹ̀sìn Islam, pé Yorùbá gangan, ìran wa yìí gangan, a nídìí òótọ́, ìtànjẹ la fẹ́, ìtànjẹ la nídìí. Wọ́n tí ì bá wá ṣètànjẹ ní tó ti gbòòrò káàkiri gbogbo àgbáyé ń sìn báyìí, ìyá gbogbo ilẹ̀ Yorùbá, tẹ́ bá ka kéwú dáyè kan, wọ́n ní wọ́n ṣe wòlímọ̀. Tẹ́ bá ka dáyè kan, wọ́n ní wọ́n ṣe wòlímọ̀. Wọ́n bá ka dáyè kan, wọ́n ní wọ́n ṣe wòlímọ̀. Ó wá dàbí ẹni wípé ọ̀nà yẹn wọ́n fà á yọ láti máa fi pawó sí àpò àwọn àfáà yẹn, àfáà tó bá káwọn máa ń kéwú dẹ́n, pápá jùlọ ní wọ́n bá ṣe ìnáwó wòlímọ̀ yẹn náà, àwọn tó bá wà ń bẹ̀ tí wọ́n fi ṣe wòlímọ̀ yẹn náà, táwọn èèyàn náwó ń bẹ̀, gbogbo àfáà yẹn náà ni ó pín wò, wọ́n jẹ, wọ́n mu, wọ́n dì lọlé ẹwà rí yẹn. So làáfàá yẹn wá ń sọ wípé kò tọ̀nà, kò tọ̀nà rárá. Ṣùgbọ́n n tó ń yè mí lẹ́nu gangan ni pé ṣé àwọn àáfàá, torí ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú ló ń ṣe, àti ilé kéwú kékeré tí wọ́n ń kéwú fàràǹdà, àti ilé kéwú tó ti di ńláńlá fàràǹdà, àti ilé kéwú tó ti di òǹpákó tí wọ́n ti kọ́ classroom classroom pẹ̀lú pákó, pẹ̀lú àwọn ilé kéwú tí wọ́n ti fi búlọ́ọ̀kù kọ́, tí wọ́n kọ́ tó tóbi gbàyàmù, tí wọ́n ní class one, class two, oríṣiríṣi kíláàsì tí wọ́n ní ń bẹ̀ lọ rẹpẹtẹ. Àgbà àwọn ilé kéwú náà ní ṣe wòlímọ̀. Ṣé wọn ò ka kéwú débẹ̀ ni Àbí wọ́n ń rí, wọ́n ń fojú fò? Torí àáfàá tó gbé jáde yìí ń sìn pé wòlímọ̀ ọ̀dà ìtújẹ ni, yóò níbi tó náà ti kà ní alukuran, bó ṣe inú àdìtì ló ti kà á ni, yóò rí ibi tó ti kà á. So nísìnyí ẹ̀yà nìkan ló sì sọ tèmi gbọ́ rí sí àwọn àáfàá yòókù tí ka kéwú débẹ̀ rí ló jẹ́ ń gbé jáde kétí gbogbo wa gbọ́. Ibo ni ẹ̀sìn Islam ń lọ nílẹ̀ Yorùbá? Kò tiẹ̀ yé mi mọ́ rárá, torí wípé táwọn kan ṣe tí wọ́n lọ dáa, àwọn kan ó dìde pé kò dáa. Dẹ́n tá a bá wádìí lọ wádìí bọ́ ń ṣe ṣeé ṣe kọjá wípé àwọn kan tí àwọn àáfàá tí ọ̀kọ́ máa ń kéwú rárá, tí ò nílé kéwú, bóyá àwọn ni à ń sọ pé wòlímọ̀ ṣíṣe ọ̀dà, bóyá ara àwọn àáfàá tí sì ń kọ́ máa ń kéwú náà lọ padà rí kọ́ ka kéwú débẹ̀ yìí pé àṣẹ gbogbo tá à ń ṣe bọ̀ látẹ̀yìn, àṣetújẹ ni, àṣerẹ̀jẹ ni. Ẹwà rí yẹn ọkọ jẹ́ wípé gbogbo wọn náà sì rí i, ṣùgbọ́n torí tí wọ́n jẹ, tí wọ́n mu, èrè tí wọ́n rí bí wòlímọ̀, kó wá jẹ́ wípé gbogbo wọn wọ àárín yẹn, wọ́n fojú fò. Tí wọ́n bá ti ka kéwú débẹ̀, wọ́n fò àárín yẹn, ẹwà àárín yẹn. Tàbí èmi tún rò wípé nísìnyí ẹ bá wo látàyè ìjọ́un, àáfà ò lówó kan tí ń gbà lówó oṣù lórí páńkọ́ máa ń kéwú, kò sówó kan tí ń gbà ń pàtó lówó oṣù wípé àwọn ọmọ wa ń kéwú o, bóyá owó ọ̀sẹ̀ ni wọ́n ń san ní o, bóyá owó oṣù wọ́n ń san, bóyá owó ọdún ni o, àáfà ò ní. Lẹ́yìn àáfà tí bá ń dáko, àwọn ọmọ tó bá dàgbà nínú àwọn kéwú rẹ̀, ó lè máa mú wọn lóko lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá sì pọ̀jù náà, ìsọnù ọ̀fẹ́ ṣẹlẹ̀ pé oko ní fi wọ́n rò ó. Ẹ wo àárín yẹn. So tàbá wò láyé ìjọ́un yẹn sì, kò sọ́nà kankan tó ń gbà wọlé, kò sí ọ̀nà kankan tó ń gbà wọlé fáwọn àáfàá. Mo rò pé wọ́n fi àárín yẹn ní fi gbé jáde wípé wòlímọ̀ wòlímọ̀, bẹ́ẹ̀ mi ṣe ro ni o, wọ́n fi gbé jáde ní wòlímọ̀ wòlímọ̀. Tàbí kí ni ẹ̀yin rí sí i? Àwọn tẹ̀mí rò ilé mi ń sọ yẹn, àwọn tí mo rò mò ń sọ yẹn. Ṣùgbọ́n bí tí wàá wù kó rí, lábẹ́ bí tí wù kó rí, tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ wòlímọ̀ ṣíṣe ìtújẹ ni, kò sínú ẹ̀sìn Ìsìláàmù, pé àwọn Yorùbá ni wọ́n wọ́ọ̀kì rẹ̀ sí, àwọn àáfàá ni wọ́n wọ́ọ̀kì rẹ̀ síbẹ̀ kí owó fi lè máa jáde, kí jíjẹ mímu lè máa jáde láti bẹ̀. Sí àwọn àáfàá yòókù náà, ṣé wọn ò ti kà á? Ṣé wọn ò rí àárín yẹn? Kọ́ jẹ́ pé tí wọ́n máa fi ṣe wá sí pé wòlímọ̀ o kò dáa o, but àákàn ń ṣe gbà tí òṣòwò kankan ti ń gbà ọ̀nà tó owó ọ̀nà tó ń gbà wọlé fún àwọn àáfàá ló jẹ́ ká fi fọgbọ́n yẹn kún, so that àwọn aráàlú náà mọ̀, àwọn mùsùlùmí náà mọ̀ wípé kò sí inú ẹ̀sìn Ìsìlámù. Ṣùgbọ́n láti fi jẹ́ pé káwọn náà lè máa generate owó, oúnjẹ jíjẹ ló jẹ́ pé tí wọ́n bá dá lẹ́wọ̀n, ó gbé jẹ wá, ó gbé mímu wá, kówó sì tún wọlé, bóyá kó fi lè máa wọlé fáwọn àfa, bóyá ní wọ́n fi dá kalẹ̀, ó yẹ kó fi lè máa ṣe wáàsí. Tó àìjẹ́ pé lóòótọ́ lóòótọ́ ó bá wà nínú ẹ̀sìn Islam, ó wà ní Alukurani wípé ká máa ṣe wòlímọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe là á kalẹ̀ tá à ń ṣe ní wòlímọ̀ ẹ̀wà, wòlímọ̀ ráìsì, wòlímọ̀ ẹdìẹ, wòlímọ̀ òbúkọ, wòlímọ̀ àgbò, wòlímọ̀ màálù. Wá pé lóòótọ́ lóòótọ́ ní bẹ́ẹ̀ ní Alukurani, ó yẹ kí wọ́n ti kà á jáde. Torí wájú ọlọ́ọ̀bá tèmi, èmi gan ò tí ì gbọ́ rí láyé wípé kí wọ́n fi ṣe wáàsí jáde wípé Ọlọ́run ní ká máa ṣe wòlímọ̀ tó bá ka kéwúdé báyìí. Èmi gan ò tí ì gbọ́ rí lẹ́yìn pé a kàn ń ṣe. So bá fàyè ṣe wá sọ jáde ń sìn yìí, mo pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáà náà ó ti rí fọ́nrán yẹn, ọ̀pọ̀lọpọ̀ àfáà náà ó ti rí fọ́nrán yẹn. Bóyá ọ wà ń bẹ̀ lọ́wọ́ àná Al-Qur'an lóòótọ́, bóyá kò sínú Al-Qur'an lóòótọ́, pọ̀ bóyá ọ̀bá rí nínú Al-Qur'an yẹn pé bàbá yìí ó kà jáde. Àfáà tó sọ jáde, èmi ò rò pé wọ́n sọ jáde tí wọn ò bá rí. Ìyẹn mo ní kí n gbé wá fún wa pé gbogbo lẹ̀sìn Islam ń lọ. Ṣé Al-Qur'an kan náà kọ́ ni gbogbo wọn gbé dání ni? Àbọ̀ yàtọ̀ síra wọn? Ṣé ìwé àdìtì kan náà kọ́ gbogbo wọn gbé dání ni? Ìyẹn jẹ́ ti wọ̀límọ̀, ó jẹ́ ti wòlímọ̀. Bẹ́ẹ̀ wà ń bẹ, èyí ò ń jẹ́ ti pàṣẹ ti wòlímọ̀. Ẹlẹ́ẹ̀kejì wa ni wípé ẹnìkan sọ fún yín pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ká tó mẹ́nu bà ọ̀rọ̀ tó ẹlẹ́ẹ̀kejì, ẹ má gbàgbé o, ẹ̀yin tí ẹ ti ń wo fídíò bọ̀ mi, fídíò mi bọ̀ tipẹ́tipẹ́, tí ẹ ò tí subscribe, àwọn àtàwọn tá a jẹ́ tuntun tá a ṣẹ̀ ń wò fíìmù yìí gẹ́gẹ́, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún àrètí àkọ subscribe sí, ẹ jẹ́ ká fi kà tẹ̀ ẹ́, yóò di subscribed, yóò gbé dí sẹ́yìn, yóò gba aago kan sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ gangan ní kẹtẹ yẹn ní pẹ́ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ Master BCM TV nìyẹn.
Lẹ́ẹ̀kejì ni pé membership yẹn, tẹ́ bá ti ṣí fídíò, ẹ rí lábẹ́ fídíò yìí tí wọ́n kọ JOIN sí, tàbí kó gbé table kan jáde bíi blue báyìí, kí wọ́n kọ membership sí. Membership tí wọ́n wá kọ yẹn, lábẹ́ rẹ̀ wọ́n wá kọ JOIN sí, join. Tẹ́ bá wá tẹ join yẹn, yóò wá gbé yín lọ sí next page. Ẹ wá rí àwọn series of membership: membership 1, Master BCM membership 1, Master BCM membership 2, Master BCM membership 3. Ẹ wà rí mbẹ ètò bá wù yẹn wà join. Ṣùgbọ́n àwọn tó bá fẹ́ wo àwọn fídíò members yìí, ẹ má jẹ́ ká tanra wa. Àwọn tó wúlò fún, tí wọ́n bá ti sí i, táwọn bá ti rí i, wọ́n ti mọ̀ wípé yes, àwọn làwọn ní fídíò yìí. Nítorí wàá lè mú wọn gbádùn rẹ̀ ju wípé àfi kan join membership mẹ́tẹ̀ẹ̀ta: Master BCM TV membership 1, Master BCM TV membership 2, Master BCM 3 membership 3. Àfikún ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta, tí wọ́n bá join mẹ́tẹ̀ẹ̀ta ni ó fi gbádùn gbogbo àwọn fídíò yẹn wíwò. Tí wọ́n bá wá gbádùn rẹ̀, wọ́n tún lè máa share rẹ̀ fáwọn mìíràn kan subscribe sí channel yìí, káwọn náà tún join, láti jẹ́ pé àǹfààní yẹn kó mọ̀ mọ́ lọ́dọ̀ tiwọn nìkan. Ẹ̀hẹ́n, mo ní kí n tún rán wa létí, torí pé tèmi ọ̀bá máa rán wa létí, èmi mo lẹ̀bi. Gbàtọ́lọ̀ tó wá lè mi rántí, tèmi ń sọ fún mi pé ẹnu owó mi ṣe ìtagbára bá ká ń bẹ̀ á máa ṣe. Ẹ ṣe gan, Ọlọ́run máa wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká padà sórí ètò alákọ̀ọ́kọ́ láti sọ yẹn, ètò wòlímọ̀. Wọ́n ní wòlímọ̀ yìí, wọ́n ní kì í sí ìlànà mùsùlùmí, pé ìtúnijẹ ẹni wòlímọ̀ jẹ́ inú ẹ̀sìn Ìsìláàmù, pé wọ́n wọ́ọ̀kì ẹ̀ sí ni, àbámọ́dá ni, àbámọ́dá ni wọ́n pè. Then ẹlẹ́ẹ̀kejì, ó ní ọ̀rọ̀ àáfà Abdulrahman, ọ̀rọ̀ àáfà Abdulrahman alápàtà ènìyàn nílọrin, alápàtà ènìyàn. Àáfà Abdulrahman tó pa ọ̀rẹ́ rẹ̀ bìnrin Afsọ, tó gé ọwọ́ rẹ̀ méjèèjì, tó gba ẹ̀jẹ̀ rẹ̀ sínú ke, tó lóun fẹ́ fi ṣe òṣòlẹ̀ ni. Ẹ̀wà rí yẹn ń ṣe yìí. Àáfà Abdulrahman, àáfà Abdulrahman, ọ̀rọ̀ rẹ̀, ẹ rí i pé ọ̀rọ̀ ti lọ́ ń pọ̀ ọ̀rọ̀ rẹ̀ gan-an. Ẹ má tún jẹ́ ká káwọ́ àkàsẹ́yìn, ṣùgbọ́n fáǹfààní àwọn tó ti gbàgbé, àmì ó tún rán wa létí. Ẹ rí i wípé òun pẹ̀lú Afsọ ń fẹ́ra wọn kò tí wọ́n yí bí wọ́n dàbí ìgbà tí ẹ̀yìn rẹ̀ yàn lálẹ́. Ẹni ó fi pé Afsọ kọ́ wá bọ̀ òun lé. Nípa bó ṣe délé, Afsọ ní ebi ń pọ̀ òun, ọlọ́ba àrò oúnjẹ ní item 7, ó dẹ̀ ra nǹkan mímu wá. Ibi nǹkan mímu yẹn ló fòògùn olóró sí, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Ìgbà tí yẹn jẹ tán, tó mu nǹkan yẹn lé lórí, ara rẹ̀ yàtọ̀. Kódà wọn lọ bá a lájọṣepọ̀ kó tó di wípé ó padà wá pa á, tó gbẹ̀jẹ̀ rẹ̀ sínú kẹ̀kan, ó gé ọwọ́ rẹ̀ méjèèjì sínú kẹ̀kan, ó bu ògógóró sí i kó má bàa bàjẹ́, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, wọn ló bu ògógóró sí i. Then ẹran body yòókù tó kù náà pé ha, èwo leléyìí, bò ló ń ti fẹ́ ṣe? Wọn lọ sa wẹ́lẹ́wẹ́lẹ́, ó kó sínú kí ọ̀dà kan, ọlọ́dàánù. Àwọn kan ń pariwo ńgbà yẹn pé Ìbàdàn ló torí sí o. Gbàtọ́ yá, wọ́n lọ sọ pé òun ọ̀tá orí ipò òun dànù papọ̀ mọ́ ara yòókù ní ara tó ń sá wẹ́lẹ́wẹ́lẹ́ yẹn, òun dà sórí àkìtàn ni. Gbà mọ́tò tó ti gbé àkìtàn. Mọ́tò yẹn tó ti gbé àkìtàn, òun ti lọ dànù síbòmíì. Ẹni sẹ́ kékeré kọ́ àwọn ọlọ́pàá tó ti pé wọ́n rí ìsàjọ wọn sáré orí ń bẹ̀. Bí Ìbàdàn lórí wà ń sìn ni, bí Ìlọrin lórí wà ní gbogbo kíbi torí bá wà ń sìn àti ìrì àsìfẹ́ káwọn ọlọ́pàá bá wa ṣẹ́ lórí rẹ̀, wọ́n bá wá orí nǹkan. Iṣẹ́ tí wọ́n ń ṣe àyìn wọn, Ọlọ́run bá fi ṣẹ́, Ọlọ́run tó bá fi ṣẹ́ yìn wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ọkọ̀ ìjọba adájọba kò ní sá wọn lẹ́sẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ kan wá ń jà ńlẹ̀ ń jà ńlẹ̀ wípé wọ́n náà ti gbé Abrahamu, àfa Abrahamu kó ńlọrin. Wọ́n ní wọ́n fẹ́ dọwọ́ bo ẹjọ́ yẹn lójú pé wọn ò fẹ́ ká rí òtítọ́ rẹ̀. Èmi wá fẹ́ fi hàn wá, èmi mo fẹ́ fi hàn wá. Ṣe rí dẹ́ ọ̀rọ̀ yẹn tó fi jọ mọ́ àwọn DSS ni wọ́n ní wọ́n gbé, pé wọ́n ti gbé làbújá. Wọ́n ní kò gbọ́n ògbé làbújá, Ìlọrin náà ló wà, Ìlọrin ló wà. Kódà ẹ rí i pé wọ́n announce pé ní customary court ní a ti ń ṣèdájọ́ rẹ̀ yẹn o, ìdájọ́ mi ti bá ń bọ̀ lẹ́yìn rẹ̀ léyìí tó lọ sẹ́yìn sẹ́yìn yẹn, wípé high court ní à ń transfer rẹ̀ lọ, pé àwọn high court ti kọ lẹ́tà wáyé pé ẹjọ́ àwọn ni, so wọ́n padà cancel ẹ̀ ní customary court, pé ẹjọ́ apààyàn, ẹjọ́ tó jọ pé bíi murder case, pé àwọn làwọn ní àṣẹ láti dá ẹjọ́ yẹn, ìyẹn high court tí wọ́n fi sọ fún wa wípé táwọn adájọ́ yẹn fi sọ, tí wọ́n gbà àwọn interview wọn wípé a ní lè máa rí ẹjọ́ yẹn wò ní customary court mọ́, Ní high court láti máa lọ wò ó. Ṣùgbọ́n nígbà táwọn DSS wá lọ gbé Afa Abdulrahman ní Òkè Kúrá ní correctional center tí wọ́n lọ gbé níbẹ̀, làwọn èèyàn fi ń pariwo pé wọ́n ti gbé làbújá o, wọ́n fẹ́ dọ́bò ní wọ́n dọ́bò nílùú Ìlọrin lọ́wọ́. Ṣùgbọ́n ìgbésẹ̀ táwọn fẹ́ gbé ó ní wípé kí wọ́n tún ṣe òfin tó tó lórí ọ̀rọ̀ gangan pé kí ní ń ṣẹlẹ̀ lórí ẹ̀, kí wọ́n fọwọ́ tẹ̀nu, kí wọ́n fún kúrò kan papọ̀ láti ṣèwádìí tọ́tọ́ tó yẹ. Àwọn mẹ́rin tí wọ́n kó mọ̀ yẹn lóòótọ́, ṣé wọ́n jọ ń ṣiṣẹ́ ni? Ọmọ wọn rí tàbí kọ́ mọ̀ wọn rí? Ṣé wọ́n jọ pa Hafsat ni àbí wọn ò jọ pa? Ṣé wọ́n jó níbàárà sí ni àbí wọn ò jó níbàárà? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọjà àwádìí tí wọ́n fẹ́ ṣe dẹ̀ ń pàápàá jùlọ ni wípé Hafsat tí wọ́n pa ẹ tí àáfà Abdulrahman tó pa yẹn, àwọn lọ́ọ̀yà rẹ̀ tí wọ́n, àwọn lọ́ọ̀yà tí wọ́n dúró fún Hafsat, family Hafsat, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yẹn jáde wípé àwọn DSS tó take over ọ̀rọ̀ yẹn kò tí ì lè jẹ́ kí wọ́n rí ẹjọ́ yẹn gbé kúrò ní customary court. Kò tí ì yẹ kí wọ́n lè kọ́ kò jẹ́ kí wọ́n tí ì lè rí gbé kúrò ní customary court tí wọ́n bá tó ṣe ìwádìí tiwọn tán. Ara àwọn ìwádìí tí a sì gbọ́ pé wọ́n ní wọ́n ń ṣe ni wípé àwọn wo ló tún wà ń di ẹjọ́ yẹn gangan pẹ̀lú nípa pípààyàn òsì pààyàn yẹn tí wọ́n jọ dáwọ́ papọ̀, ṣé ó tún láwọn míì níta tí wọ́n tí mú àwọn tí wọ́n kó papọ̀ mọ́ yẹn, tí wọ́n jọ ń ṣiṣẹ́ ni àbí wọn ò jọ ṣiṣẹ́? Then láì bá ṣe wípé àwọn DSS bá parí ẹjọ́ yẹn, ìwádìí tiwọn ní customary court, ẹjọ́ yìí ò tí ì lè padà sí high court. Ó jẹ́ àwọn informations tí à ń gbọ́ ló mú mi gbé jáde fún wa wípé ká lè mọ tí ń lọ. Àwa tá à ń sọ pé àwọn fẹ́ dọ́ọ̀bù ni o, wọn fẹ́ ká rótítọ́ rẹ o, wọn fẹ́ ká rí bí ṣe ń lọ o, ní àwọn tèmi ń gbọ́ tá à ń rí ni mo fi ń gbé jáde fún wa wípé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká máa tẹ̀lé bí nǹkan tó bá ṣe ń lọ, torí wípé àwọn ò fẹ́ pa straight bí èmi ṣe ń wò ó, wọn ò fẹ́ pa straight bẹ́ẹ̀ yẹn. Pípa straight yẹn, ó dàbẹ̀ ni pé wọn ò ní fẹ́ rí di òótọ́, wọn ò ní fẹ́ rí di òdodo. So táwọn DSS yẹn tí wọ́n bá ti wá sí gbogbo ìwádìí tí wọ́n tán, ìyẹn ní customary court yẹn, wọ́n tí wọ́n bá ti ṣe gbogbo ìwádìí tí wọ́n tán bẹ́ẹ̀, tí wọ́n bá ti wá hand over Àfa Abdulrahman Alápàtà èèyàn tó pa sọ nílùú Ìlọrin yẹn, tí wọ́n bá ti wá hand over ẹ̀ fún wọn padà, lẹ́yìn ìgbà yẹn wọ́n sì tó wá lọ sí high court tó fi wá máa bá ẹjọ́ yẹn lọ. Ṣùgbọ́n ìwádìí táwọn ń ṣe yìí sìn ní ó jẹ́ kí òtítọ́ òdodo, ní ó jẹ́ kí òkodoro ọ̀rọ̀ kó hàn dáadáa. Gbogbo àwọn tó sápamọ́, tí àwọn kankan bá wà tó sápamọ́ nínú ọ̀rọ̀ yẹn, yóò wú jáde. Báwọn kankan bá wà tí ò tí ì kún, tẹ́ pé àwọn kan wà níta nínú wọn tí àṣírí wọn ò tí ì tú, pẹ̀lú ògùntàn náà bá níbi ìwádìí làṣírí wọn ò ti tú. Àwọn tí wọ́n sì mú mọ́ wọn tí wọ́n kó papọ̀ yìí, bó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ wọn ò lọ́wọ́ ń bẹ̀ àbí wọn lọ́wọ́ ń bẹ̀, ibẹ̀ náà làṣírí tí wọ́n náà ti gbogbo àṣírí ó ti tú jáde láti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ, kó wá tó di pé wọ́n gbọ́rọ̀ lọ sí high court gangan tí wọ́n sì wá bẹ̀rẹ̀ ti high court. Òun mo ní kí n sọ fún wa ní igun yẹn náà. Then gbogbo àwa tá à ń gbé ọ̀rọ̀ jáde nípa rẹ̀, wọ́n ní ká ṣe jẹ́jẹ́ o, wọ́n ní ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé information tí a ò bá gbọ́, tá ò rí di rẹ̀, tọjọ́ mọ́rọ̀ criminal case, wọ́n lọ lágbára gan o, pé kí ẹ má gbọ́ nǹkan kan kọ́kàn gbé dìde pé àwọn ti ṣe báyìí fún wọn, ti ṣe gbá fún wọn, ti ṣe àwò fún wọn, pé ó lágbára. Ẹ̀gẹ́ta ní yẹn sìn yìí. Ẹ dẹ̀ mọ̀ pé mi ti ṣàdéhùn pẹ̀lú wa wípé bí nǹkan bá ṣe ń lọ, a máa jáde. Jíjáde tá a bá wá ń jáde, a máa bọ̀ yín náà gbọ́. Kò ní jẹ́ wípé etí tiwa nìkan ìní ọmọ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ìyẹn lọ bí ó ti ṣe lọ. Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kejì. Ẹ rí i pé alákọ̀ọ́kọ́ àti sọ, ẹlẹ́ẹ̀kejì òun leléyìí, ẹlẹ́ẹ̀kẹta òun ni mo rí fọ́nrán kan, wọ́n ń pè nìkan ní bá àáfàá gidi wá ni bí àáfàá comedy ni, kò yé mi. Ó ṣerun dáadáa wálẹ̀ gan tó pọ̀ báyìí, ó dé facecap báyìí, bí láwà ní ló wé, ó wé láwà ní sórí. Ó ní wèrè Ọlọ́run. Àwọn ènìyàn pé wèrè Ọlọ́run ni ẹnìyẹn ń jẹ́, pé àáfàá ni, àáfàá mùsùlùmí. Ah, ó wá jọ mí lójú pé wèrè Ọlọ́run, wèrè Ọlọ́run tí ó kọ́ ní àbí ìnagijẹ, àbí ìṣe ń wo ìnagijẹ ní ọ̀fẹ́ jẹ́ o, kò ní jẹ́ orúkọ àbísọ. Ṣùgbọ́n tó jẹ́ kí n gbé ọ̀rọ̀ rẹ̀ jáde, ká sọ̀rọ̀ lé lórí, ó ní pé Irun tó gbé lórí yẹn, irun dàda, irun dàda náà gùn kìí ṣe díẹ̀, ó kún kìí ṣe díẹ̀. Yẹn irun tó wà lórí wèrè Ọlọ́run, irun dàda náà kún kìí ṣe díẹ̀. Bóyá bó ṣe wá mẹ́sẹ̀ bí máa nu, bóyá ó ṣe fúnra ẹ̀ ní ń kúnba, ní ń kúnba, ní ń kúnba. Ṣùgbọ́n kó tó bó mi fẹ́ fàyọ ń bẹ̀ tí wọ́n jẹ́ kí n fi ṣe fídíò ni wípé láti gbọ́ tèmi ti dáyé tí a máa ń ṣe wáàsí, àwọn irun kan wà kólókòló, irun dáadáa tá a máa ṣe tó fẹ́ tó padà wá di tó gùn tí mo ní wèrè Ọlọ́run gbé sórí yìí. Wọ́n máa takò, àwọn àfáà máa takò wọ́n láti pé kò dáa. Kódà kéèyàn ọ̀daràn sí kọ́ ga, wọ́n ní ọ̀dà tí wọ́n máa ń takò àwọn nǹkan yìí pé àfi kéèyàn fárí kodoro, kéèyàn fárí kodoro, wọ́n ní lọ bá ẹ̀sìn Islam mu. Ní lọ́wọ́ á jẹ́ kémi ó gbé jáde wípé ṣé orí fífá lásán nìkan ńlọ́wọ́ ọ̀run ni? Ṣé àwọn irun tó ga style táwọn èèyàn ń gẹ̀ yẹn tí wọ́n pọ̀ mọ́ ta ní ń gẹ̀ kíní kan ní ń gẹ̀ sí kò wọ̀run? Àwọn yóò ń bẹ tí ìyàn jíjà kan ń wáyé lórí rẹ̀. Bìsí yìí náà sì ni tọmọ mi bá lọ rìn àjò, tó bá dé, tọjọ́ ọmọ mùsùlùmí tó wá gbérun lórí tó tọ́ ga délé, ń délé tà ìdílé irun wọn kọ sọ̀rọ̀ lórí pé irun yìí ti ga jù, kò wọ̀run, kò sí wá kò sẹ́yìn tí wọ́n máa sọ. Àfi tó bá tó fárun lọlẹ̀, àfi tó bá gé fẹ́ gé tó tó tó, àfi tó bá tó gé lọlẹ̀ pátápátá nínú àwọn obìnrin ó tó dùn sí i ní àwọn afọ́fì tó sọ pé ọwọ́ ọ̀run báyìí. Ṣùgbọ́n tó bá ẹni tí wọ́n ń pè ní wèrè Ọlọ́run tó wá fi gbérun dàda lórí, tí irun yẹn gùn débi wípé tẹ bá ní ká fi rú láwọn, ó gùn ju 1 feet lọ, ó gùn ju 1 feet lọ, ó gùn ju 1 feet lọ lórí rẹ̀. Gbogbo ẹ̀ sì ni, kì í ṣe pẹ́gbẹ́ kan. Ṣé irú irun yẹn náà wọ̀run àbí ọ̀wọ̀run? Sáàfà ní lóòótọ́ àbí kì í sáàfà, àbí fi ń ṣe comedy ni? So àárín yẹn ló jẹ́ kí n gbé jáde torí mi ò rẹ́ni yẹn rí, mi ò rí rárá. Ṣé àáfàá ni, àáfàá mùsùlùmí ní tẹ́pọ̀ náà ka Kùránì, tó kàdéètì, tó ka tírà àwọn àáfàá káàkiri? Ṣé lè mọ́mù mọ́ṣáláṣí ni? Torí pé ẹni tó bá dárun sí lásán gan wọ́n ń pariwo àkọ̀wọ̀ àbẹ tó bá tún la pátì sí àbọ̀ là kọlọkọlọ sórí àwọn pé àkọ̀wọ̀run rárá o, kò dá o, kò bá ládẹ̀sí Islam mú o, kò bá wà mú, kò bẹ́yìn mú. Ṣùgbọ́n tó wá gbèrò dáadáa complete lórí tí a sì ń pè ní àáfàá wèrè Ọlọ́run, ẹwà rí yẹn sìn, mo sì rí tí ń ṣe wáàsí náà pọ̀. Fídíò yẹn ò fi bẹ́ẹ̀ gùn. Àkọ́kọ́ tèmi ọkọ̀ wá rí nìyẹn ló jẹ́ kí n fẹ́ bi wáyé pé ibo lẹ̀sìn yìí ń lọ gan. Àwọn kan ń pé irun dídá sí ọ̀dà, àwọn kan ní ọ̀dà, àwọn kan ní kí wọ́n gẹ style kí wọ́n máa fi kírun pé ọ̀dà, àfi kí wọ́n gé lọ́lẹ̀, àfi kí wọ́n máa gẹ style, kí wọ́n máa fa irun kọ́lọkọ̀lọ́ kọ́ fa pátìn sí, wọ́n ní ọ̀wọ̀run, wọ́n ní àfikọ́ fa kodoro. Débi pé àáfàá wa gbé irun dáadáa tó gùn ju 1 feet lọ sórí, ṣé sì fi ń kírun náà, ṣé fi ń líìdì irun fáwọn jàmáà náà dẹ̀ ń sínú dáadáa dáa inú ẹ̀sìn Ìsìláàmù? Torí ní titun àní ọmọ titun mo ti rí rí kéṣẹ́ mẹ́rin kéṣẹ́ márùn tọmọ tuntun ó gbé irun dàda wáyé, wọ́n ní wọ́n fa dànù ni. Bá ṣe jọ́ mẹ́jọ wọ́n fa gbogbo ẹ̀ dànù, wọ́n fa gbogbo ẹ̀ dànù débi wípé yóò padà wá dá a sí tí ó máa fi kírun, tí ó máa fi líìdì irun. Ìyẹn ni ó tún jẹ́ ń tọ́jú ẹ̀mí lójú. Ṣé mùsùlùmí ni lóòótọ́ àbí fi ń ṣe comedy? Ẹ gbọ́, ọ̀gá ó dàbí nǹkan. Then ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni wípé nínú ẹ̀sìn Islam gangan, ṣàríà tí àwọn àáfàá ń pariwo, ẹ pé àwọn àáfàá kan jáde lẹ́jọ́ mẹ́ta jẹ́ ń pé ṣàríà ṣàríà làwọn ó ṣe. Èmi sì wò ó bí tọ́rọ̀ ẹ̀sìn Islam tó yé mi dé wọ̀nba, mi ti máa ń gbọ́ ṣẹ̀ríà tipẹ́. A sì ti gbọ́ pé náà wọ́n ń lò ní Mecca, Saudi Arabia, kódà wọ́n tún ní ńlọrin, wọ́n ní ilẹ̀ Haúsá ní ṣẹ̀ríà court, ṣẹ̀ríà law tí wọ́n ń lò nísìnyìí. So kí wá ló dé tó jẹ́ wípé tí àwọn èèyàn bá hùwà burúkú tí wọ́n yé lè ṣèdájọ́ bó ti tọ́ bó ti yẹ, tí kì í ṣe ṣẹ̀ríà ṣẹ̀ríà tẹ́ ń pariwo yìí náà pé tó bá yá tẹ́ ń bá padà ṣe sílẹ̀ Yorùbá, sí kì í ṣe pé bí òun ló sì rí nù? Torí nínú òfin ti òyìnbó náà tá à ń lò, wọ́n lẹ́ni tó bá pààyàn wọ́n pa á ni. Ṣùgbọ́n àwọn ìpọ̀lọpọ̀ èèyàn ń pààyàn tá a sì gbúrò pé wọ́n pa wọ́n, tí ìbá ṣe ayé gba àwọn ológun tó ti lọ, Láyé gbà bóyá gbà Buhari náà ni, gbà Buhari kọ́ wọlé nígbà yẹn tí wọ́n sign death warrant lọ, tí wọ́n pa àwọn tó níwà burúkú, àwọn olè oríṣiríṣi tí wọ́n pa wọ́n lọ rẹpẹtẹ ńgbà yẹn. Ìgbà yẹn lèmi ti rí last. Mo sì kéré ńgbà yẹn gan, mo kéré gan nígbà yẹn mo ti rí last. Ṣé òfin ilẹ̀ wa, òfin òyìnbó tá ń lò tó ní ẹni tó bá pààyàn kí wọ́n pa, tó wá di pé wọ́n ń tì wọ́n mọ́lé, wọ́n kàn ń tì wọ́n mọ́lé ńsìn ni wọ́n pa wọ́n, wọ́n ní wọ́n sign death warrant. Dẹ́ òfin ṣẹ̀ríà tá à ń wí yìí náà ń sìn báyìí, èmi ò tí ì gbọ́ pé wọ́n mẹ́nìkan rí wípé ìdájọ́ ṣẹ̀ríà tí wọ́n ṣe fún ọ ní bóyá ẹni tó pààyàn, bóyá wọ́n wá pààyàn níbi àwọn ìgbẹ́jọ́ lọ́lọ́ bẹ̀ ni mi ò tí ì rí rí. Sọjẹ́ tó rú èmi lójú. Ṣé ṣẹ̀ríà yẹn gangan òun ni ká máa lò ní àbófin tòyìnbó yìí? Dẹ́ ètò wa lè ká máa lò nù méjèèjì. Wọ́n lófin ṣẹ̀ríà tó pé tí wọ́n bá ti pààyàn kí wọ́n pò náà, òfin òyìnbó náà ní tí wọ́n bá ti pààyàn kí wọ́n pò náà. Àwọn èèyàn sì ní ń pààyàn láti rí pé kí wọ́n jẹ nìkan mọ́gi kí wọ́n pọ̀ náà padà. Ó tún jẹ́ ohun tí ó ń káyà tó jẹ́ pé ibo lẹ̀sìn yìí ń lọ gan, ibo lẹ̀sìn Islam yìí ń lọ gan, ẹ̀sìn yìí gangan ibo ní ń lọ, ẹ̀sìn yìí ibo ní ń lọ, ibo ní ń lọ. Torí ń sí à ń kígbe ṣàríà ṣàríà tí wọ́n bá ti mú yàn kí wọ́n pààyàn, wọ́n sì ń bíjọba bá fọwọ́ sí kò lè ṣeéṣe. Èyí tíjọba sì ń ṣe tọjọmọ́ títí òyìnbó, tọjọmọ́ tóyìnbó, wọ́n tí wọ́n bá ti ẹni tó bá pààyàn náà kí wọ́n pààyàn kí wọ́n pò náà padà ni. Àwọn sì mú wọn, wọ́n ń kó wọn mọ́, wọ́n ń kó wọn sátìmọ́lé. Àwọn ìjọba yìí náà wọ́n sì fọwọ́ sí ti ṣàríà tí ó fi jẹ́ wípé ẹni ọba ti wà burúkú ní bá ti gbó mú, tí wọ́n bá ti gbá mú, déédéé tó ṣe fẹ́ nìyẹn ni kó ṣe fóun náà. Tó bá pààyàn kí wọ́n pò náà, tó bá gé nìkan lápá kí wọ́n gé òun náà lálápá. Ṣùgbọ́n àwọn ìjọba tí ó sáyẹ̀nsì yìí ń sìn yìí, òfin tí wọ́n gán níjọba yìí tó bá ti pààyàn kí wọ́n pò náà, àwọn ò sì pa wọ́n, wọ́n ń kó wọn sátìmọ́lé. Kódà bí wọ́n bá pẹ́ pẹ́rẹ́ jù bẹ́ẹ̀ lẹ́pẹ́ pàrọ̀ máa fi wọ́n lẹ̀ náà ni, tàbí kó mi ò kú síbẹ̀, tàbí tíjọba míì bá dé kó yọ wọ́n, tàbí wọ́n ń pe kinní kan ní amnesty àbí nǹkan kan pé àwọn tó bá ti pẹ́ ńbẹ̀ kí wọ́n dáríjì wọn, kí wọ́n fi wọ́n kalẹ̀, wọ́n padà fi wọ́n lẹ̀ náà ní at last. Bó wá là ń bá ẹ̀sìn Islam yìí gangan lọ, bó là ń bó orílẹ̀-èdè yìí lọ. Òun lọ jẹ́ ti ẹlẹ́ẹ̀kẹrin tí mo tún fẹ́ ká gbé yẹ̀wò. Ẹ rí i pé gbà tí àáfàá Abdulrahman yìí tó ṣẹlẹ̀, àwọn Ìlọrin ń pariwo pé dandan àfi kí wọ́n pa Hafsọ ni. Nísinsìnyí wá dájú pé wọ́n pa á àbí kò dájú pé wọ́n pa á? Torí wípé ẹ má jẹ́ ká tara wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pààyàn sẹ́yìn báyìí before ti àáfàá Abdulrahman tó pa Hafsọ nílùú Ìlọrin, tá àti ìgbúrò pé wọ́n pa wọ́n. Bóun ó sì wá mú ẹnìkan lẹ́yìn tí wọ́n fi wá mọ̀ pé òní wọ́n kọ́kọ́ pa, àárín yẹn ń sèmi ń rú mi lójú bákan bákan. Kódà ó kún tó jẹ́ kí n máa tẹ̀lé ètò yìí láti fi jẹ́ pé a fẹ́ wo ibi tí ó já sí, kọ́ máa jẹ́ pé tí àáfàá Abdulrahman yìí gangan ni ó wàá jẹ́ kí gbogbo àwọn tó wà níwájú rẹ̀ tẹ́ ti ṣe é mú, ni ó wàá jẹ́ kí wọ́n ṣèdájọ́ wọn papọ̀, kó dúnmú gbogbo wọn papọ̀. Bẹ́ẹ̀ náà sì ni àwọn aráàlú ń tọrọ, torí pé ẹni tó bá ti pààyàn tí wọ́n bá pa, wọ́n tún máa pààyàn sí ni. Àwọn gangan ò ní dáwọ́ rẹ̀ dúró, àwọn míì tí sì ń ṣe tọwọ́ tẹ̀ náà ò ní dáwọ́ rẹ̀ dúró, àwọn míì tí ó sì ṣe rí náà wọ́n padà máa fọwọ́ sí pé tí wọ́n bá kú ti mú àwọn ọ̀pá wọn, ẹ̀wọ̀n náà wọ́n ń jù wọ́n sí. Tí wọ́n bá sì fi róhun mú tọ̀, òun dolówó nìyẹn. Ẹwà rí yẹn sìn yẹn náà wá tún rú mi lójú wípé ṣé òfin tá à ń ṣe yìí gan, kódà kò yẹ ká kígbe ṣẹ̀ríà gan. Òfin tòyìnbó yìí náà tó ti fàyè lẹ̀ wípé ẹni tó bá pààyàn kí wọ́n pa, kí ló dé tí wọ́n máa mú wọn tí wọ́n máa pa wọ́n? Tákàn bá mú wọn tán ń pa wọ́n ni, tábà tún akitì tí wọ́n tún kígbe ṣẹ̀ríà là ń fẹ́, ṣẹ̀ríà là ń fẹ́, tó bá tún gbé ti ṣẹ̀ríà wọ̀ sẹ́rí pé yóò tún fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ṣùgbọ́n èyí tí ó sáyìn sí ti ṣàríà gangan, òfin tíjọba gangan gbé kalẹ̀ tí wọ́n gan ò tí ì ríṣẹ́ ṣe lórí pé ó sì máa sáyìn death warrant tí ó sì máa pa àwọn oníṣẹ́ ibi yìí, débi pé wọ́n tún wá sáyìn sí ti ṣàríà. Tí wọ́n bá sáyìn sí ti ṣàríà ń sìn báyìí, kó tó pé ṣàríà ló tún lágbára, ṣé ṣàríà ló lè pààyàn? Ní tí mò ń wí, tá bá fi làákàyè ta pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́dọ̀ tí mò ń sọ yóò nítumọ̀ o. Nísìnyí federal government ni ó sáyìn rẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ni ó sáyìn rẹ̀ wípé ṣàríà o, ó yẹ dá kalẹ̀. Àwọn wọn sì sáyìn sí gbogbo òfin yẹn wípé gbogbo òfin tó wà nínú ẹ̀ yìí o, tẹ níbẹ̀ sì máa ṣe ní àwọn ọjọ́ ń tẹ̀lú pé tọ̀ àwọn ti fàṣẹ sí ẹ máa síbẹ̀ ní bá ti mú. Ṣùgbọ́n òfin tí wọ́n gangan tí wọ́n gbé kalẹ̀ lófin tòyìnbó tí wọ́n lẹ́nu tó bá pààyàn kí wọ́n pọ̀ náà, àwọn ọ̀pọ̀ àyàn wọ́n ń tì wọ́n mọ́lé ni, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́.
Wọ́n ní kò sí èyí tí wọ́n panu gbogbo àwọn tí wọ́n mú, tí wọ́n ń dájọ́ ikú fún, pé wọ́n ò sign death warrant wọn débi pé wọ́n pa wọ́n. Wọ́n láwọn governor àwọn sọ pé àwọn ò lè sign, àwọn ò lè sign kú ìwé ikú, àwọn ò lè sign ìwé ikú fẹ́nì kankan. Ẹ̀wà rí yẹn sìn bó wọ́n ti wá fẹ́ rí ìgbésẹ̀ tọ́tọ́, ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo, wọ́n ti wá fẹ́ rí lórí àwọn tí ń ṣiṣẹ́ láabi tí wọ́n mú yìí. Àwọn afáà Ìlọrin kígbe, wọn ò sì fi bò wípé ẹni tó bá ti pààyàn nílùú Ìlọrin àtàgbègbè rẹ̀, ohun tí wọ́n bá ti gbá a mú wọn pọ̀ òun náà ni. Ṣùgbọ́n ìjọba gangan tó nǹkan gbófin kalẹ̀ tí wọ́n ní ẹni tó bá ti pààyàn kó náà kí wọ́n pa òun náà di, ìjọba ò pa wọ́n, wọ́n ní ẹ̀ ń tì wọ́n mọ́lé ni. Wọ́n dájọ́ wọn lóòótọ́, ní kò sí ìyá gọ́ọ̀mẹ̀ntì kan tí ń sáyẹ̀nsì pé yẹ pa òun tó fọ́ sí death warrant pé kọ́ lọ pààyàn. Wọ́n kàn wá dákọ̀ ẹyọ kan tí wọ́n ní Adamu Oshiomhole ńgbà tí wọ́n ló sign death warrant àbí nǹkan kan, wọ́n lọ sign rẹ̀. Gbà wọ́n lẹ́yìn ìgbà yẹn ń sìn, wọ́n ní kò tí ì sí governor kankan tó sign rẹ̀. Sáwà pé àwọn tí ń pààyàn sí state ni wọ́n ń pààyàn, wọ́n ń ṣe lábì yìí náà. So lábẹ́ àwọn ìjọba tí wọn ò lè mófin tí wọ́n ṣe, àwọn náà látún gbé sẹ̀ríà court sábẹ́ wọn again. Ṣé sẹ̀ríà court tó wà ṣiṣẹ́ lórí kí wọ́n pààyàn náà? Wọ́n kàn gẹ́gẹ́ bí èmi ṣe ń wo o, kọ́ mọ̀ jẹ́ wípé wọ́n kàn dájọ́ wọn. Ìgbà wọn bá dájọ́, kọ́ mọ̀ sí governor tí ó sign rẹ̀. Ẹ̀tún wà rí yẹn nísìnyí, wọ́n ti dájọ́ yẹn lóòótọ́ wípé kí wọ́n pa bọ̀, wọ́n ní governor ó sign rẹ̀ àbí president wọ́n sì ní ó sign rẹ̀ ní kó tó di kí wọ́n pa ara pẹ́ nìyẹn. Ìgbà tí ó bá sẹ́ni tí ó sign rẹ̀, sẹ́ni yẹn wà láyé àbí kò ní sí láyé? Yóò wà láyé, àtúnjọ máa gbé ayé ni. Ìgbọ́ bá sì pẹ́ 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 nínú remand tí wọ́n bá fi sí bọ́pẹ́ bọ́yá, bí ó bá kú síbẹ̀, o lè rí gọ́ọ̀mẹ̀ntì mi kò tún yọ síta. So ẹni tó ti pààyàn rí tí wọ́n ní wọ́n pa, yóò bá tún di pé ẹni tó tún rí ń gbòòrò. Ẹ̀wà rí yẹn, ìyẹn ló jẹ́ kí gbogbo òrújú. Lèmi fi sọ pé gbogbo bó ti lè wù kó rìn, gbogbo bó ti lè wù kó bí nǹkan bá ṣe ń lọ, èmi ọmọ gbé wá fún wa. Àwa láwọn máa fi làákàyè wa láwọn fi tò wípé eléyìí o, eléyìí o, láti mọ̀rú comment táwọn pa ìsàbẹ̀ rẹ̀. Ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ, èmi ọmọ gbé wá, èmi ọmọ gbé wá, torí wípé ìjọba tó wà ń kígbe pé a fẹ́ dá sẹ̀ríà lẹ̀, sẹ̀ríà lẹ̀ yìí, táwọn kan pé kígbe pé wọ́n dá sẹ̀ríà kalẹ̀ ńlẹ̀ Yorùbá, ká tiẹ̀ pé gbogbo wa fọwọ́ sí lóòótọ́ pé a fẹ́ dá sẹ̀ríà kóòtù kalẹ̀, ṣebí kídájọ́ òdodo, kídájọ́ òtítọ́ kó wáyé ni. Èyí tíjọba gangan gbé kalẹ̀ ń sìn báyìí, wọ́n ní wọn ò tí ì sáyẹn nìkan kan pé wọ́n pa á. Abẹ́ wọn náà ládẹ̀ tó gbé ti sẹ̀ríà kóòtù sí. Bóò ní sẹ̀ríà kóòtù náà ti tún fẹ́ lágbára láti máa pààyàn ní táàmù tó bá wù wọ́n lẹ́ni tó bá ti ṣẹ̀.
Wọ́n láwọn máa ń ṣe wàlímà. Ìhà wo lẹ̀sìn Islam kọ sí? Islam ò fara mẹ́tànjẹ. Ẹ̀tànjẹ ni wàlímà bá dé. Ẹ sì mọ̀ pé àwọn Yorùbá fẹ́ràn ẹ̀tànjẹ díẹ̀. Nínú la sọ pé ńgbà tí ẹ̀tànjẹ ń bọ̀ wálé ayé, àwùjọ Yorùbá ń bàálù rẹ̀ sọ̀sì. Wọ́n fẹ́ràn arọ́bàjẹ́. Ọmọ tí ọmọ kankan, ọmọ tí ọ̀dá kankan máa ń ná Al-Qur'an, ẹ lè fẹ́ ṣe wàlímà. Wọ́n láwọn máa ń ṣe wàlímà. Ìhà wo lẹ̀sìn Islam kọ sí? Islam ò fara mẹ́tànjẹ. Ẹ̀tànjẹ ni wàlímà bá dé. Ẹ sì mọ̀ pé àwọn Yorùbá fẹ́ràn ẹ̀tànjẹ díẹ̀. Nínú la sọ pé ńgbà tí ẹ̀tànjẹ ń bọ̀ wálé ayé, àwùjọ Yorùbá ń bàálù rẹ̀ sọ̀sì. Wọ́n fẹ́ràn arọ́bàjẹ́. Ọmọ tí ọmọ kankan, ọmọ tí ọ̀dá kankan máa ń ná Al-Qur'an, ẹ lè fẹ́ ṣe wàlímà.
Tó lórí wọn, olórí wòlíì Ọlọ́run, àwọn náà ni wọ́n ń lò fẹ́ ìkọ́nà bá lọ́ra ẹ̀mí afáwa wòlíì Ọlọ́run àtolórí wọn, olórí wòlíì Ọlọ́run tọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. A wà ní ilé ẹjọ́ magistrate níbi tí ìgbẹ́jọ́ Abdulrahman àti àwọn suspect márùn-ún, mẹ́rin tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman, tí wọ́n jẹ́ àwọn márùn-ún. Ibẹ̀ la wà lénìí. A fẹ́ gbọ́ kí nìkan tí ń lọ nílé ẹjọ́, torí pé láti jọ́ ní láti ń gbọ́ awuyewuye wípé wọ́n kó wọn lọ Àbújá, wọ́n kó wọn lọ bí kinní kan. Gbogbo ẹ ti wà níbi tí a ti mọ òdodo ọ̀rọ̀ báyìí. Màá ní àǹfààní àti interview Àgbà lọ́ọ̀yà ni Dr. Saddam. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu.
Ẹ dákun, ní ilé ẹjọ́ la wà lẹ́nu yìí. Oríṣiríṣi àwòye ni a ti ń gbọ́ láti jó ni, kódà ẹlòmíín ń pè mí direct. A lè gbọ́ kókó ohun tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ níbi gbogbo tí ń ṣẹlẹ̀ láti jó ni. Àmọ́ gbà tí a délé ẹjọ́ lónìí, ta ní àǹfààní láti gbọ́ bí wọ́n ṣe sọ àìsí àwọn àlàyé ọ̀rọ̀, àti pé ẹ̀yin tí ẹ jẹ́ agbẹjọ́rò, ẹ̀ ń bẹ níbẹ̀, ẹ̀yin ò lè sọ èyí tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ fún gbogbo aráalé. A fẹ́ kẹ́ bá wa sọ àlàyé gbogbo tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ láti orí DSS. Wọ́n gbé wọn làbújá ni àbí wọn ò gbé wọn làbújá? Ibẹ̀ láti fẹ́ kẹ́ gbé kẹ́ tó wá sọ tó ṣẹlẹ̀ lẹ́nu.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi.
Mo sì kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Àdánwò òru eléyìí, Ọlọ́run níbi sọ gángan ẹnìkọ̀ọ̀kan. La ilaha illallah. Ẹ lórí ọ̀rọ̀ tí wọ́n bí mi, àwọn tí wọ́n ń gbé information pé wọ́n lọ gbé wọn kúrò ní prison, wọ́n ní information lọ́wọ́, àmọ́rọ̀ òkèrè bí àṣà Yorùbá, tí ò bá lé yóò dé. Wọ́n ní information lọ́wọ́, wọ́n wá bu tí ì sara rẹ̀, wọ́n bù kún torí pé wọn ò rí pàápàá rẹ̀. Gẹ́gẹ́ bí òfin, tí case bá wà ní kóòtù báyìí tó jẹ́ criminal case, kódà tó bá ṣe pọ́lọ́pàá náà ló feel wípé àwọn tó ní information kan táwọn gbọ́dọ̀ further investigation lórí ẹ̀, òfin allow kí wọ́n apply sí court pé kí court ó release wọn kúrò ní prison fún àwọn káwọn fi ṣe further investigation. Tọ èyí tí a mọ̀ tó ṣẹlẹ̀ tá a rárí dájú ẹ̀ ni wípé wọ́n ní security intelligence call fún further investigation ni wọ́n fi mú necessary application lọ síwájú court pé court ó release wọn fún investigation, tó jẹ́ kí DSS ó lọ gbé wọn fún further investigation nìyẹn. And as God will have it, wọ́n produce wọn ní court lẹ́nìí.
Ẹ dákun, kẹ́ ẹ tó lọ sí
Amẹ́nìkan kan ò gbé wọn lọ Àbújá, wọn ò gbé wọn lọ Àbújá, wọn ò gbé wọn kúrò nínú ìgboro Ìlọrin. Ẹ wọ́n ti gbé wọn lọ Àbújá, wọ́n ti gbé wọn, irọ́ ní gbogbo yìí. Wọn àfikún tí ìmọ̀ bá ọ̀rọ̀ tí èèyàn bá mọ pàápàá rẹ̀, òun nìyẹn. So èyí tó ṣẹlẹ̀ ni wípé wọ́n gbé wọn wá sí court láàárọ̀ yìí gẹ́gẹ́ bófin ṣe require. Court sì ṣe the right thing tó yẹ kó wọ́n ṣe lẹ́nìí.
Ibo ni wọ́n wá fi ọ̀rọ̀ gún sí?
Ibi tó fọ̀rọ̀ gún sí lẹ́ni náà ni wípé ilé ẹjọ́ gíga tí ó yẹ kí wọ́n ti lọ arraign wọn, investigation tí wọ́n ṣì ń ṣe lọ́wọ́ yìí, further investigation, additional investigation tí wọ́n call fún tó fi wá release wọn yìí, kò tí ì lè fààyè kí wọ́n máa lọ sí high court kalẹ̀, though wọ́n ti prefer charge sí high court bá ṣe wíńdò ní. Kódà mo gbọ́ pé high court ti fún wọn ní date 15th of April ní high court fún wọn fún arraignment, or subject to the conclusion and completion of the ongoing further investigation. So ntí kóòtù àjọ fún náà nìyẹn pé tó bá di on the 9th of April, níbi tí investigation tí wọ́n ń ṣe lọ́wọ́ bá dé àti ibi tọ́rọ̀ bá dé, kí prosecutor níbí yìí ó wá report fún àwọn, wọn lè mọ ìgbésẹ̀ míì tó bá kù tí wọ́n tún gbé lórí ẹ̀. So wọ́n ti dá wọn padà sí custody DSS.
Masha Allah. Ọlọ́run bá wa san ní ẹ̀san rí.
Àmín.
Barrister Adémọ́lá
Ẹ dákun, mo ní kíní kan tí mo fẹ́ fi kún un.
Masha Allah.
Mo fẹ́ rọ gbogbo àwa tí à ń ṣiṣẹ́ a máa gbé ọ̀rọ̀ sórí afẹ́fẹ́ àti ẹ̀rọ ayélujára.
Òdodo ọ̀rọ̀ nù. Àti mọ̀kátà ń sọ ní ọ̀dẹ̀ lódodo ni ọtí mọ̀kátà fẹ́ sọ.
Ọ̀rọ̀ máa kó ìyà jẹ̀yàn o, kódà ọ̀rọ̀ máa rán yàn ní ẹ̀wọ̀n. Information tí yóò bá l'authority àti gbé, tí èèyàn bá gbé, ó lè dọ̀ràn sí lọ́rùn o. Tí èèyàn bá sí information tí èèyàn bá rí ìdí ẹ̀, tí èèyàn ò rí kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ẹ jẹ́ ká ṣọ́ra láti máa gbé. Tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀, nítorí bá bí ọ pé níbo lo ti rí i, tó rí ibi tọ́ka sí wípé níbi mo ti rí àbí ibi mo ti gbọ́ ní, òun ni kẹ́ ẹ jẹ́ ká máa sọ. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo kálukú wa ká ti bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ di ọ̀daràn o. Kí kálukú wa tá máa gbé ọ̀rọ̀ sórí atẹ́gùn, ká ṣọ́ra dáadáa o. Gbogbo tí kálukú ń ṣe káàkiri táwọn èèyàn kan rò pé èèyàn lè kàn sọ̀rọ̀, ọkàn lè sọ tó bá wù ọ́, lè sọ tó bá wù táwọn tó máa mú yẹn bá ráyè tiẹ̀, you are going to pay heavily for it.
Assalamu alaikum.
Ọlọ́run bá wa san yín lẹ́san. Kí n tó bọ́ sí ọ̀dọ̀ Barrister Adémọ́lá Abdulkadir Àjàsá, ọ̀rọ̀ ní Barrister Dr. Sadam bá wa sọ yìí, gbogbo àwa tí associate professor ni wọ́n bá wa sọ yìí, gbogbo àwa tí a máa ń gbé ọ̀rọ̀, ẹ rí i pé látijọ́ tá a ti wá kóòtù last, àwọn tá à ń gbé Ìlọrin kan tá a sì ń wọnú kóòtù ní gbogbo ìgbà, ìwọ̀nba là ń sọ̀rọ̀ ọmọ. Kódà mo rẹ́ni tó pè mí tó ní alábòsí ní ẹ wá sọ nǹkan kan mọ́ látijọ́ ní wọ́n lè ti fẹ́ dọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Intelligent tèmi òun lèmi fi ni mo proof yẹn ní ìfimọ́ sọ̀rọ̀ ṣàkóṣàkó. So kó máa jẹ́ èsì fún wọn tó ń pè mí wípé alábòsí ni tọkàn fẹ́ ká máa sọ̀rọ̀ anyhow. So èèyàn kì í sọ̀rọ̀ anyhow. Ẹni tó bá ti gbọ́n tí wọ́n ń pè ní sẹ̀ríà àti Ìsìláàmù yìí, àfáà kan ní anot kuzainu wasukutu Salama wa ìzánà tọ́kítà fàlà tẹkùn mìtìfara.
Wasukutu salama.
Ní tí wọ́n bá bí ọ́ tó bá mọ̀ nípa rẹ̀ ni kó dáhùn. Kódà tí wọ́n bá bí ọ́ tó bá mọ̀ nípa rẹ̀ gan, kò pọn dandan kó dáhùn rẹ̀, torí falyaqul khairan aw liyasmut la máa fi mọ mùmíní òdodo. Ọlọ́run ó bá wa san yín lẹ́san lórí.
Lábìkún tẹ́ wí, gbogbo nǹkan ló ní ẹ̀kọ́.
Masha Allah.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ lórí social media, wọn ò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀, wọn ò sì kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀, torí pé data dọ̀pọ̀, Android dọ̀fẹ́ ló sọ majority di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí atẹ́gùn. Torí náà, ìwọ tó bá kọ́ṣẹ́ ọ̀rọ̀ sísọ, tọ́lọ́run ò sì rán ẹ lọ́rọ̀ sọ, sọ ohun tó sọ kò mọ̀ wá dáràn níwájú èèyàn àti níwájú Ọlọ́run lórí ọ̀rọ̀. Salamu alaykum.
Ọlọ́run bá san yín lẹ́san. Barrister Abdulkadir Adémọ́lá Bọ́lájí Àjàsá tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Iṣẹ́ mi kankan fẹ́ béèrè lọ ni pé ìjọ wo lẹ wá represent ní ibi ìbàyí nílé ẹjọ́ yìí? Ìjọ wo lẹ wá represent tẹ wá dúró fún?
Àwọn tí ọ̀gá mi wá represent náà ni èmi náà wá represent.
Àwọn wo?
Òun náà ni àwọn nominal complainant tí wọ́n jẹ́ parent ọmọ tí wọ́n ṣekú pa, Hafsọ.
Masha
Òun ni àwa hold watching brief fún.
Masha Allah.
Ọ̀gá mi, associate prof tí wọ́n máa announce wọn as professor very soon, àwọn ni wọ́n lead agbo àwọn lọ́ọ̀yà tó kù. Àwọn ni leading counsel fún nominal complainant.
Alhamdulilayi. Nínú tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí àti ibi táwọn náà ti gbé láti jẹ́ onímọ̀ràn wo lẹ́yìn náà ní àti àwọn ọ̀rọ̀ wo lẹ ní fún gbogbo aráàlú lórí ẹ̀?
Well, gẹ́gẹ́ bí tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní nǹkan tí gbogbo wa, òun náà ni nǹkan tí à ń fẹ́, òun náà ni justice. A dẹ̀ rí i pé there is no way tá a lè fi arrive at justice tí ò bá sí proper investigation. So in the course of pé kí wọ́n lè rí justice yẹn, òun ló fà á tí àwọn DSS tí wọ́n fi mú ex parte application wá sí court láti lè fi ṣe further investigation. Investigation tí wọ́n fẹ́ ṣe yẹn yóò jẹ́ kí a achieve nǹkan méjì. Àkọ́kọ́ nú ẹ̀, yóò jẹ́ kí a mọ̀ pàápàá àwọn wo ni wọ́n wà involve nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman, ṣé wọ́n wà ń bẹ̀ àbí wọn ò sí ń bẹ̀? Further investigation yóò help láti vindicate àwọn náà tí ó bá yẹ pé wọn ò sí ń bẹ̀, instead tí wọ́n fi ń kó wọn wá court all the time. Investigation yẹn ó lè help wọn láti lè tètè bọ́ nínú nǹkan tó wà yìí. Secondly, tó bá yẹ kó bá náwọn míì tó wà at large, tó yẹ pé àwọn míì wà ń bẹ̀ tí wọn ò tí ì mú wọn, tí wọ́n lọ farapamọ́, further investigation yìí yóò tètè reveal ẹ̀ láti jẹ́ kí ọwọ́ tẹ̀ wọ́n, láti jẹ́ ká mọ àwọn wo ni wọ́n wà nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ní tí ń já sí pé yóò yọ ẹlòmíì nínú oko wàhálà tí ò mọwọ́ mẹsẹ̀, yóò sì fẹ́ ẹlòmíì sínú oko wàhálà tó dálẹ̀ láti rẹ̀ fẹ́ bú Ọlọ́run fẹ́ tú àṣírí.
Òun ló fà á tí àwọn DSS tí wọ́n fi mú ex parte application wá sí court láti lè fi ṣe further investigation. Investigation tí wọ́n fẹ́ ṣe yẹn yóò jẹ́ kí a achieve nǹkan méjì. Àkọ́kọ́ nú ẹ̀, yóò jẹ́ kí a mọ̀ pàápàá àwọn wo ni wọ́n wà involve nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman, ṣé wọ́n wà ń bẹ̀ àbí wọn ò sí ń bẹ̀? Further investigation yóò help láti vindicate àwọn náà tí ó bá yẹ pé wọn ò sí ń bẹ̀, instead tí wọ́n fi ń kó wọn wá court all the time. Investigation yẹn ó lè help wọn láti lè tètè bọ́ nínú nǹkan tó wà yìí. Secondly, tó bá yẹ kó bá náwọn míì tó wà at large, tó yẹ pé àwọn míì wà ń bẹ̀ tí wọn ò tí ì mú wọn, tí wọ́n lọ farapamọ́, Further investigation yìí yóò tètè reveal ẹ̀ láti jẹ́ kí ọwọ́ tẹ̀ wọ́n, láti jẹ́ ká mọ àwọn wo ni wọ́n wà.
Ẹjọ́ Abdulrahman àti àwọn suspect márùn-ún, mẹ́rin tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman, tí wọ́n jẹ́ àwọn márùn-ún, ibẹ̀ la wà lónìí. A fẹ́ gbọ́ kí nìkan tí ń lọ nílé ẹjọ́, torí pé láti jẹ́ òní láti ń gbọ́ awuyewuye wípé wọ́n kó wọn lọ Àbújá, wọ́n kó wọn lọ bí kinní kan. Gbogbo ẹ ti wà níbi tí a ti mọ òdodo ọ̀rọ̀ báyìí. Màá ní ìfàní àti interview àgbà lọ́ọ̀yà nù, Dr. Saddam. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹ dákun, ní ilé ẹjọ́ la wà lẹ́nu yìí. Oríṣiríṣi àwòye ni a ti ń gbọ́ láti jó ni, kódà ẹlòmíín ń pè mí direct. A lè gbọ́ kókó ohun tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ níbi gbogbo tí ń ṣẹlẹ̀ láti jó ni. Àmọ́ gbà tí a délé ẹjọ́ lónìí, ta ní ìfàní láti gbọ́ bí wọ́n ṣe sọ àìsí àwọn àlàyé ọ̀rọ̀, àti pé ẹ̀yin tí ẹ jẹ́ agbẹjọ́rò, ẹ̀ ń bẹ níbẹ̀, ẹ̀yin ò lè sọ èyí tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ fún gbogbo aráalé. Afẹ́kẹ́ bá wa sọ àlàyé gbogbo tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ láti orí DSS, wọ́n gbé wọn làbújá ni àbí wọn ò gbé wọn làbújá? Ibẹ̀ láti fẹ́ kẹ́ gbé kẹ́ tó wá sọ ohun tó ṣẹlẹ̀ lẹ́nu.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi.
Mo sì kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Àdánwò orú eléyìí, Ọlọ́run níbi sọ gángan ẹnì kọ̀ọ̀kan. La ilaha illallah. Ẹ lórí ọ̀rọ̀ tí wọ́n bí mi, àwọn tí wọ́n ń gbé information pé wọ́n lọ gbé wọn kúrò ní prison, wọ́n ní information lọ́wọ́, àmọ́rọ̀ òkèrè bí àṣà Yorùbá, tí ò bá lé yóò dé. Wọ́n ní information lọ́wọ́, wọ́n wá bu tí ì sara rẹ̀, wọ́n bù kù torí pé wọn ò rí pàápàá rẹ̀. Gẹ́gẹ́ bí òfin, tí case bá wà ní kóòtù báyìí tó jẹ́ criminal case, kódà tó bá ti pọ́lọ́pàá náà ló feel wípé àwọn tún ní information kan táwọn gbọ́dọ̀ further investigation lórí ẹ̀, òfin allow kí wọ́n apply sí court pé kí court ó release wọn kúrò ní prison fún àwọn káwọn fi ṣe further investigation. Tọ́ èyí tí a mọ̀ tó ṣẹlẹ̀ tá a rárí dájú ẹ̀ ni wípé wọ́n ní security intelligence call fún further investigation ni wọ́n fi mú necessary application lọ síwájú court pé court ó release wọn fún investigation, tó jẹ́ kí DSS ó lọ gbé wọn fún further investigation nìyẹn. And as God will have it, wọ́n produce wọn ní court lẹ́nìí.
Ẹ dákun, kẹ́ tó lọ sí.
Amẹ́nìkan kan ò gbé wọn lọ Àbújá, wọn ò gbé wọn lọ Àbújá, wọn ò gbé wọn kúrò nínú ìgboro Ìlọrin. Ẹ wọ́n ti gbé wọn lọ Àbújá, wọ́n ti gbé wọn, irọ́ ní gbogbo yìí. Wọn àfikún tí ìmọ̀ bá ọ̀rọ̀ tí èèyàn bá mọ pàápàá rẹ̀ òun nìyẹn. So èyí tó ṣẹlẹ̀ ni wípé wọ́n gbé wọn wá sí court láàárọ̀ yìí gẹ́gẹ́ bófin ṣe require. Court sì ṣe the right thing tó yẹ kí wọ́n ṣe lẹ́nu.
Ibo ni wọ́n wá fi ọ̀rọ̀ gún sí?
Ibi tó fọ̀rọ̀ gún sí lẹ́ni náà ni wípé ilé ẹjọ́ gíga tí ó yẹ kí wọ́n ti lọ arraign wọn, investigation tí wọ́n ṣì ń ṣe lọ́wọ́ yìí, further investigation, additional investigation tí wọ́n call fún tó fi wá release wọn yìí, kò tí ì lè fààyè kí wọ́n máa lọ sí high court kalẹ̀, though wọ́n ti prefer charge sí high court bá a ṣe wíńdò ní. Kódà mo gbọ́ pé high court ti fún wọn ní date 15th of April ní high court fún wọn fún arraignment, or subject to the conclusion and completion of the ongoing further investigation. So tí kóòtù àjọ fún náà nìyẹn pé wá di on the 9th of April, níbi tí investigation tí wọ́n ń ṣe lọ́wọ́ bá dé àti ibi tọ́rọ̀ bá dé, kí prosecutor níbí yìí ó wá report fún àwọn, kí wọ́n lè mọ ìgbésẹ̀ míì tó bá kù tí wọ́n tún gbé lórí ẹ̀. So wọ́n ti dá wọn padà sí custody DSS.
Masha Allah. Ọlọ́run bá wa san ní ẹ̀san rẹ̀.
Àmín.
Barrister Adémọ́lá
Ẹ dákun, mo ní kíní kan tí mo fẹ́ fi kún un.
Masha Allah.
Mo fẹ́ rọ gbogbo àwa tí à ń ṣiṣẹ́ a máa gbé ọ̀rọ̀ sórí afẹ́fẹ́ àti ẹ̀rọ ayélujára.
Òdodo ọ̀rọ̀
Àti mọ̀ kọ́tà ń sọ ni ọ̀dọ̀ lódodo ni kọ́tí mọ̀ kọ́tà fẹ́ sọ.
Ọ̀rọ̀ máa kó ìyà jẹ̀yàn o, kódà ọ̀rọ̀ máa rán yàn ní ẹ̀wọ̀n. Information tí yóò bá l'authority àti gbé, téèyàn bá gbé, Ó lè dọ̀ràn sí lọ́rùn o. Téèyàn ò bá sí information, téèyàn ò bá rí ìdí ẹ̀, téèyàn ò rí kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ẹ jẹ́ ká ṣọ́ra láti máa gbé e. Téèyàn bá fẹ́ sọ̀rọ̀, nítorí bá bí ọ pé níbo ló ti rí i, tó rí ibi tọ́ka sí wípé ibi mo ti rí àbí ibi mo ti gbọ́ ní, òun ni kẹ́ ẹ jẹ́ ká máa sọ. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo kálukú wa ká ti bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ di ọ̀daràn o. Kí kálukú wa tá máa gbé ọ̀rọ̀ sórí atẹ́gùn, ká ṣọ́ra dáadáa o. Gbogbo tí kálukú ń ṣe káàkiri, táwọn èèyàn kan rò pé èèyàn lè kàn sọ̀rọ̀, ọkàn lè sọ tó bá wù ọ́, lè sọ tó bá táwọn tó máa mú yẹn bá ráyè tiẹ̀, you are going to pay heavily for it.
Ọlọ́run bá wa san yín lẹ́san. Kí n tó bọ́ sí ọ̀dọ̀ Barrister Adémọ́lá Abdulkadir Àjàsá, ọ̀rọ̀ ní Barrister Dr. Sadam bá wa sọ yìí, gbogbo àwa tí associate professor ni wọ́n bá wa sọ yìí, gbogbo àwa tí a máa ń gbé ọ̀rọ̀. Ẹ rí i pé látijọ́ tá a ti wá kóòtù last, àwọn tá à ń gbé Ìlọrin gan, tá a sì ń wọnú kóòtù ní gbogbo ìgbà, ìwọ̀nba là ń sọ̀rọ̀ ọmọ. Kódà mo rẹ́ni tó pè mí tó ní alábòsí ní ẹ wá sọ nǹkan kan mọ́ láti jó ní wọ́n lè ti fẹ́ dọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Intelligent tèmi òun lèmi fi ni mo proof yẹn ní ìfi máa sọ̀rọ̀ ṣàkóṣàkó. So kó máa jẹ́ èsì fún wọn tó ń pè mí wípé alábòsí ni tọkàn fẹ́ ká máa sọ̀rọ̀ anyhow. So èèyàn kì í sọ̀rọ̀ anyhow. Ẹni tó bá ti gbọ́n tí wọ́n ń pè ní sẹ̀ríà àti Ìsìláàmù yìí, àfáà kan ní anot kuzainu wàsùkú sàlámà wà ìzáàna tọ́kìtà fàlà tẹkùn mẹ́fìfara. Èyí tí wọ́n bá bí ọ́ tó bá mọ̀ nípa rẹ̀ ni kò dáhùn. Kódà tí wọ́n bá bí ọ́ tó bá mọ̀ nípa rẹ̀ gan, kò pọn dandan kó dáhùn rẹ̀, torí falyaqul khairan aw liyasmut lámọ́ fi mọ mùmíní òdodo. Ọlọ́run bá wa sàn yín lẹ́san Masha Allah.
Lábìkún tẹ́ wí, Gbogbo nǹkan ló ní ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ lórí social media, wọn ò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀, wọn ò sì kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀, torí pé data dọ̀pọ̀, Android dọ̀fẹ́ ló sọ majority di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí atẹ́gùn. Torí náà, ìwọ tó bá kọ́ṣẹ́ ọ̀rọ̀ sísọ, tọ́lọ́run ò sì rán ẹ lọ́rọ̀ sọ, sọ ohun tó sọ kò mọ̀ wá dáràn níwájú èèyàn àti níwájú Ọlọ́run lórí ọ̀rọ̀. Salamu alaykum.
Ọlọ́run bá san yín lẹ́san. Barrister Abdulkadir Adémọ́lá Bọ́lájí Àjàsá tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Nítorí mi kankan fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ìjọ wo lẹ wá rẹ?
Àwọn tí ọ̀gá mi wá represent náà ni èmi náà wá represent.
Àwọn wo?
Òun náà ni àwọn nominal complainant tí wọ́n jẹ́ parent ọmọ tí wọ́n ṣekú pa, Hafsọ. Òun ni àwa hold watching brief fún.
Masha Allah.
Ọ̀gá mi, associate prof tí wọ́n máa announce wọn as professor very soon, àwọn ni wọ́n lead agbo àwọn lọ́ọ̀yà tó kù, àwọn ni leading counsel fún nominal complainant.
Alhamdulillahi. Nínú tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí àti ibi táwọn náà ti gbé láti jẹ́ onímọ̀ràn wo lẹ́yìn náà ní àti àwọn ọ̀rọ̀ wo lẹ ní fún gbogbo aráàlú lórí ẹ̀?
Well, gẹ́gẹ́ bí tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní nǹkan tí gbogbo wa, òun náà ni nǹkan tí à ń fẹ́, òun náà ni justice. A dẹ̀ rí i pé there is no way tá a lè fi arrive at justice tí ò bá sí proper investigation. So in the course of pé kí wọ́n lè rí justice yẹn, òun ló fà á tí àwọn DSS tí wọ́n fi mú ex parte application wá sí court láti lè fi ṣe further investigation. Investigation tí wọ́n fẹ́ ṣe yẹn yóò jẹ́ kí a achieve nǹkan méjì. Àkọ́kọ́ nú ẹ̀, yóò jẹ́ kí a mọ̀ pàápàá àwọn wo ni wọ́n wà involve nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman, ṣé wọ́n wà ń bẹ̀ àbí wọn ò sí ń bẹ̀? Further investigation yóò help láti vindicate àwọn náà tí ó bá yẹ pé wọn ò sí ń bẹ̀, instead tí wọ́n fi ń kó wọn wá court all the time. Investigation yẹn ó lè help wọn láti lè tètè bọ́ nínú nǹkan tó wà yìí. Secondly, tó bá yẹ kó bá náwọn míì tó wà at large, tó yẹ pé àwọn míì wà ń bẹ̀ tí wọn ò tí ì mú wọn, tí wọ́n lọ farapamọ́, further investigation yìí yóò tètè reveal ẹ̀ láti jẹ́ kí àwọn tẹ̀ wọ́n, láti jẹ́ ká mọ àwọn wo ni wọ́n wà nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ní tí ń já sí pé yóò yọ ẹlòmíì nínú oko wàhálà tí ò mọwọ́ mẹsẹ̀, yóò sì fẹ́ ẹlòmíì sínú oko wàhálà tó dálẹ̀ láti rẹ̀ fẹ́ bú Ọlọ́run fẹ́ tú àṣírí ẹ̀.
Exactly. So àwọn nǹkan méjì tí further investigation tí yóò ṣe fún wa nìyẹn. And however, ní court lẹ́nìí, Ọ̀gá mi ò rántí fi kún pé àwọn counsel tí wọ́n represent the defendant, wọ́n mú application, wọ́n make application, oral application, ipe kí court vacate order tí wọ́n fún àwọn DSS láti continue further investigation, but prosecutor àwọn náà counter wọn láti pé, ah, kíní yìí, òfin fàyè gbà pé kíyàn gba ex parte application tó sì tọ́ ni, nígbà tó yẹ pé nǹkan tó fẹ́ ṣe kì í ṣe nǹkan tí ò tọ́ lábẹ́ òfin, láti lè jẹ́ kí á rí justice tí gbogbo wa ń fẹ́, òun náà fi fẹ́ ṣe further investigation tó dẹ̀ wà allow lábẹ́ òfin wa. So therefore, kóòtù padà overrule application wọn wípé òun ní power láti lè give such order fún further investigation. So nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ kóòtù dẹ̀ adjourn sí on the 9th of April, since tó yẹ pé the matter tí wọ́n file ní high court ìyẹn, this same matter tí wọ́n file sí high court is coming up on the 15th of April. So tó bá di 9th yẹn, gẹ́gẹ́ bọ́gà mi ṣe sọ, wọ́n expect prosecutor kó wá inform court pé okay o, matter yẹn wọ́n ti file ẹ̀ properly ní high court, wọ́n dẹ̀ ti fún ní date, kí wọ́n dẹ̀ wá bí wọ́n ṣe terminate ti magistrate court, since ti magistrate court tí wọ́n ní jurisdiction láti entertain case yẹn ab initio.
Alhamdulillahi, Ọlọ́run bá wa san yín lẹ́san olórí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, àfáàtì lẹ́gbọ̀n, tẹ́ ẹ bá rí any blogger kan tí ò débí yìí tí wọ́n á ń sọ nǹkan míì, bóyá ń bùkún àbí ń lè, ẹ kàn rọra ignore rẹ̀. Sẹ́lẹ̀yìn tẹ́ ẹ máa ń wo àwọn onírọ́ gan lẹ́ ń fún wọn ní power. Àwa wà ní kóòtù báyìí, a wọlé, àjọ jáde ni. Gbogbo ohun tí ń lọ, kò sí ní tó pamọ́ nínú rẹ̀. Àwọn kan ti hijack ẹ̀ ní, àwọn kan dọwọ́ bò ní. Ẹni tó bá wíwí kúwì tí wọ́n bá ti mú òun ló fọ ara rẹ̀ fa àgbákò fúnra rẹ̀. Kọ́lọ́n dákun kó má jẹ́ ká sàgbákò. Àmọ́ bí lè dágbére fúnra wa fún dédé àsìkò yìí pé.